Ó ṣẹlẹ̀, wàhálà ńlá bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ gómìnà Àlàó Akálà. Wọ́n ti gbéra wọn lọ sí kóòtù o. Òwe Yorùbá kan sọ pé gbẹ̀dẹ̀ bí ogún ìyá, aninilára bí ogún bàbá. Èyí ló ti ń ṣẹlẹ̀ nílé olóògbé Adébáyọ̀ Àlàó Akálà tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí àṣírí wàhálà tí ìdílé ọkùnrin náà ń bò mábẹ́ aṣọ ti tú síta báyìí. Àwọn ọmọ olóògbé yìí ti dojú ìjà kọ ara wọn nítorí dúkìá tí bàbá wọn fi sílẹ̀ kó tó dágbére fáyé. Ọ̀rọ̀ náà sì ti di ohun tí wọ́n ń gbéra wọn lọ sí ilé ẹjọ́ lé lórí. Aláròyé gbọ́ pé ó yàtọ̀ tàbí ọmọ ìyá Aláró, gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pè é, kò ṣe ìwé kankan sílẹ̀ nípa bí wọ́n ṣe máa pín àwọn dúkìá rẹpẹtẹ tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kó jọ lẹ́yìn tọ́lọ́jọ́ bá dé. Kò tí ì ju ọdún kan lọ tí Ọ̀túnba Akálà ṣaláìsí tédè àìyedè ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ẹ̀ nítorí ogún tó fi sílẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí láṣírí wàhálà tí àwọn ọmọ olóògbé yìí ti ń bá ara wọn pò láti ọjọ́ pípẹ́ tú síta pẹ̀lú lẹ́tà kan tí abilékọ Olúwatóyìn Àlàó Adẹ́rìntọ́ tí í ṣe àkọ́bí Akálà kọ sí abilékọ Olúwakẹ́mi Akálà tí í ṣe ìyàwó gómìnà àtijọ́ náà pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ó ní wọ́n fọwọ́ ọlá gbá òun lójú. Olúwatóyìn yìí ní àkọ́bí ọmọ tí gómìnà tẹ́lẹ̀ náà kọ́kọ́ bí. Nínú lẹ́tà ọ̀hún, èyí tó ti kọ láti ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2023 tó kọjá yìí, ló ti fẹ̀sùn kan ìyàwó olóògbé náà tó ń jẹ́ Kẹ́mi Àlàó Akálà pé níṣe lobìnrin náà lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú márùn-ún nínú àwọn ọmọ Akálà tí wọ́n sì dá jókòó lé dúkìá gómìnà tẹ́lẹ̀ náà láì fi tàwọn ọmọ yòókù ṣe. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ilé ńlá kan tí Akálà kọ́ síbì kan tí wọ́n ń pè ní Rotimi Avenue ní Bódìjà nígboro ìlú Ìbàdàn ló di wàhálà tí wọ́n ń torí ẹ̀ bẹ àwọn agbẹjọ́rò lọ́wẹ̀ tí wọ́n sì ń pààrà ilé ẹjọ́ lé lórí. Ìyàwó Akálà àti èyí tó ń jẹ́ Ọlámídé nínú àwọn ọmọ ẹ̀ ni wọ́n kọ́kọ́ lọ sílé ẹjọ́ láti gba àṣẹ pé àwọn ní ojúlówó aláṣẹ àti alámòójútó ilé náà. Nítorí ilé yìí kan náà lábilékọ Adẹ́rìntọ́ tó jẹ́ àkọ́bí Akálà ṣe bẹ àwọn àgbàlagbà lọ́ọ̀yà lọ́wẹ̀. Ó ní kí amòfin àgbà Dípò Adé sọ pé kọ lẹ́tà sí ìyàwó bàbá òun àtàwọn ọmọ ẹ̀ tí ọ̀rọ̀ kàn láti rí i pé wọ́n gba dúkìá náà kúrò lọ́wọ́ wọn, kí ilé ńlá ọ̀hún sì di ti àwọn ìyàwó àti gbogbo ọmọ tó jẹ́ ti gómìnà àtijọ́ tí wọ́n ń pè ní ó yàtọ̀ náà, nítorí ogún àjùmọ̀ní gbogbo àwọn ni. Nínú ìwé tí agbẹjọ́rò láti iléeṣẹ́ Ọládìpọ̀ and Ọlásọpé kọ sí Kẹ́mi Akálà àti Ọlámídé Akálà ni wọ́n ti sọ pé àwa ni agbẹjọ́rò fún abilékọ Olúwatóyìn Àlàó Adẹ́rìntọ́. Oníbàárà wa yìí ni àkọ́bí olóògbé dókítà Adébáyọ̀ Àlàó Akálà. Oníbàárà wa ṣàkíyèsí pé ẹ lọ gba lẹ́tà láti jẹ́ alámòójútó àwọn iléègbé estate bàbá rẹ̀ lọ́nà tó lòdì sófin, tí ẹ kò sì fi orúkọ oníbàárà wa sí i gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn alámòójútó, bó tilẹ̀ jẹ́ pé òun ni àkọ́bí olóògbé náà, tó sì jẹ́ pé ó yẹ kí ó jẹ́ ọ̀kan nínú àwọn alámòójútó ọ̀hún lábẹ́ òfin, àfi tó bá sọ pé òun kò ṣe lókù. Kò sẹ́nì kankan tó sọ fún oníbàárà wa, bẹ́ẹ̀ ni kò sọ pé òun kò ṣetán láti jẹ́ ọ̀kan nínú àwọn alámòójútó. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ gba lẹ́tà tí kò bófin mu láti ilé ẹjọ́, oníbàárà wa ṣàkíyèsí pé ẹ ti fọwọ́ kàn nínú àwọn dúkìá bàbá rẹ̀ lọ́nà tí kò tọ́ tí kò sì bófin mu. Díẹ̀ nínú àwọn dúkìá tẹ́ ẹ ti fọwọ́ kàn lọ́nà àìtọ́ gẹ́gẹ́ bí àkíyèsí oníbàárà wa ni pé nígbà tí bàbá oníbàárà wa kú, $7,000, $7,000 péré lẹ sọ pé ẹ bá nínú ilé wọn, tí ẹ sì fún oníbàárà wa ní $1,000 péré nínú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni oníbàárà wa tún gbọ́ láti ẹnu àwọn tó ṣe é fọkàn tán pé ẹ ti ta ilé bàbá rẹ̀ tó wà ní ojúlé 19 lójúnà John Drive ní United Kingdom lọ́jọ́ 4 oṣù kọkànlá ọdún 2022, èyí tí iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Kemstars ṣe agbátẹrù ẹ̀. Ìwọ̀nyí àti àwọn ẹ̀sùn míì ní obìnrin tí wọ́n pè ní bẹ́rẹ̀ ìdílé Àlàó Akálà yìí fi kan àwọn àbúrò rẹ̀ àti ìyàwó bàbá rẹ̀, tí ọ̀rọ̀ náà sì ti wà nílé ẹjọ́ tó ń gbóná fẹlifẹli. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.